Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Èsì Ọlọ́run, àwọn ọmọ mẹ́sàn-án wọ́n sì rí wọn ẹ. Àwọn ọmọ mẹ́sàn-án, ah sorry, méje, ok, méjì ti wà bí inú wọn, méjì ti wà bí. Ẹ má tó wọlé ọyá, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ, lábúrètè lábúrètè, ẹ máa gbẹ́sẹ̀ lọ. Ẹ yẹ tó bẹ́ẹ̀. Àwọn tó kù wọ́n lọ ṣèyàn lẹ́ẹ̀kan náà, àwọn márùn-ún, àwọn mẹ́ta kí wọ́n wọlé kẹ ẹ́ ṣe báyìí. Táwọn kìkì ní ìbọn lọ daddy rẹ sọmọ ọlọ́sùn ní daddy rẹ, oníṣẹ̀ṣe ni wọ́n, ṣé babaláwo ni wọ́n? Kí lórúkọ rẹ?
Kọ̀yúmù Ọlámilékan.
Ẹ̀yin òkú ẹ̀sùn mẹ́rin dẹ̀ ẹ̀hẹ́n, ó dábàá tọ́lá ẹ̀ ti fún un. Kí ló porúkọ rẹ?
Kọ̀yúmù Ọlámilékan.
Kọ̀yúùmù Ọlámilékan. Ta ló select? Kọ̀yúùmù Ọlámilékan, ọmọ Nàìjíríà number one rèé o nínú àwọn mẹ́sàn-án o. Nínú àwọn mẹ́sàn-án, àwọn méjì ti wà ń bí, pélébé àti pélébé àti adopt àwọn. Wọ́n jọra, wọ́n jọra. Kọ̀yúùmù, mummy ńkọ́?
Mummy ti wà ní ọkọ mi.
Mummy ẹ̀ ńkọ́? Gbẹ sọ̀rọ̀ sí kínní o.
Mummy ti wà ní ọkọ.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Wọ́n ti wà ní ọkọ.
Mummy ẹ̀ ńkọ́?
Wọ́n ti wà ní ọkọ mi.
Mummy ẹ̀ ti wà ní ọkọ mi. Ṣé wọ́n ní last born wọn fún daddy ẹ̀? Àbẹ́túbí mọ́ mi fún daddy ẹ̀? Má sunkún, fọkànbalẹ̀. Ìgbà wo ni mummy ẹ̀ ti lọ ní ọkọ mi?
Ó ti pẹ́.
Ọmọ bẹ́ẹ̀, ọmọ Nàìjíríà, minor lọmọ tẹ́ ń wò yìí o. Nújú ẹnu, nújú ẹnu, o ní problem. The only problem tó ní náà ni pé o ní problem. Ibo ni daddy ẹ wà?
Daddy mi ti travel.
Mummy ẹ ti wà ní ọkọ mi, daddy ẹ ti travel. Ibo ni wọ́n wá ń gbé?
Èmi nìkan ló fi sílẹ̀.
Ìwọ nìkan náà fi sílẹ̀? Ah ah ooo ah, ìmọ̀ bọ́yọ́ wà ní òfin ìjọba, bóyá àwọn tí ó lò ní ò tí ì sí o. Àwọn òbí tí wọ́n máa bímọ tí wọ́n kàn máa ju àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ ọmọ ọmọ ráre o, ó yẹ kán ṣe òfin fún wọn, kán máa gbé wọn. Kì í ṣe akẹ́sọ pé wọn àgòdìkú náà ni ó sì láwọn kan tí ń retí. Ah, ọmọ yìí níyà àwọn ti wà ní ọkọ mi. Ọmọ ọdún mélòó ni ọ́?
12 years.
Ìwọ yìí bọ́ọ̀lù sí ń gbọ́dọ̀ tí sọ́ka lórí igi ni àwọn ọ̀jẹ̀ dáadáa ni. Ọdún wọn náà bí ẹ?
Ó ti pẹ́ ní.
Ó ti pẹ́, yóò ti pẹ́, èyí sọ méke, yóò ti pẹ́. Ó tí tó 12 years o, àbí? Ah, ó tó 12 years. Ọkàn sọ̀ńtọ́bọ̀ lẹ́nu ni ọmọjú orí rẹ̀ àdéètì ó ló ti pẹ́ tí wọ́n ti bóun. Ọ̀dọ̀ ta ló wá ń gbé?
Ọ̀dọ́ ẹni kankan.
Kí ló wá ń jẹ? Ìgbà wo ni daddy ẹ ti wá travel?
Ọ̀sẹ̀ tó lọ.
Ta ni wọ́n fi ẹ́ sọ?
Wọ́n fi mí sẹ́nì kankan.
Àdúgbò bo lẹ̀ ń gbé?
Lábọ̀.
Lábọ́. Mummy ẹ̀ sì ti lọ ọlọ́kọ mi. Àwọn mélòó ni mummy ẹ bí fún daddy ẹ̀ wọ́n tún tó change ẹ̀?
Àwa mẹ́fà.
Mummy ẹ bí ọmọ mẹ́fà fún daddy ẹ̀, wọ́n lè tún pààrọ̀ kínní, wọ́n tún lọ́kọ mi. I don't understand o. Oṣù ọ̀pẹ mummy ẹ̀ lọ́kọ mi lóòótọ́ ni. Eh? School wo ló ń lọ?
Mo ti gbàgbé orúkọ.
Another challenge o.
Another challenge o, double double challenge o, another challenge o. Ìgbà wo ló lọ school last? Gbẹ́nu sí kinní yẹn, má bínú. Ìgbà wo ló lọ school kan yìí?
Mi lọ school.
Ọ lọ school. Kí ló kọ bàbá rẹ tá a lè pè tí gbogbo èèyàn mọ̀ pé bàbá rẹ là ń pè báyìí? Ẹ́? Kí ló kọ bàbá rẹ?
Ọlámilékan.
Ọlá rẹ̀ tó lẹ́kan náà nìwọ yìí, ó sì fẹ́ jọlá rẹ̀ nu. Ah, bó láti ṣe eléyìí o. Ẹ wo ọmọ tẹ́ ń wò yìí, kí ló kọ rẹ?
Kọ̀yúmù Ọlámilékan.
Kọ̀yúmù Ọlámilékan lábọ́lọ́ ló ń ti wá o, ní ẹ ti bá wa rí e o. Ó ní ìyá àwọn bímọ mẹ́fà fún bàbá àwọn. Ìyá rẹ̀ ti wá lọ ilé ọkọ míì lẹ́yìn ọmọ mẹ́fà. So ìyá rẹ̀ ọmọ kò tọ́ wà báyìí, bàbá rẹ̀ wá tíráfù, bàbá rẹ̀ filẹ̀ nù lé lóun nìkan. Ibo ló wá lọ tí wọ́n fi rí ọmú o?
Lọ sọnù.
Ọsọnù ni. Ọlọ́run ti rí ọ he o. Ó yá, ìwọ bọ́bì ẹni ọba dà mọ́ o. Ó yá, kó wọn bọ́ bẹ́ẹ̀. Nọ́mbà 2, ẹ jẹ́ kí máìkì yẹn bọ́ sẹ́nu àwọn ọmọ yẹn dáadáa, àwọn ọmọ yẹn kàn nàrún lẹ́ẹ̀kan ni. Orúkọ rẹ?
Ibrahim.
Ibrahim Najimudeen. Ibrahim kíni?
Musliudeen Ibrahim.
Ọjọ́ ra wọn náà. Kíní yẹn tún ti wá sálẹ̀ jù sẹ́. Ah ah, òun ojú ni ẹ mọ́ stress àwọn ọmọ yìí.
Àmójúkúrò làwọn máa ṣe fúnra wa o. Ilé.
Kí ló kó ọkọ rẹ jàre?
Musliudeen Ibrahim.
Musliudeen Ibrahim. Dádì ẹ̀ ń kọ́?
Ń gbé ní Ìbàdàn.
Níbo ni wọn ń bò ló ń gbé?
Ní epo Móbì.
Ó lè máa gbélé epo. Ṣé bá àdúgbò ilé epo Móbì ni?
Bẹ́ẹ̀.
Ilé epo Móbì ti bo? Sorry. Ọmọ ọdún mélòó ni ọ́?
11.
Ok. School wo ló ń lọ?
Obedient.
Obedient?
Bẹ́ẹ̀.
Are you obedient? Níbo ni obedient wà?
Ọ̀nà St. Paul.
Ṣé Yemẹtu ló ti wá ni? Ahan. Àwọn ọmọ ilé wa rèé. Yemẹtu àbí? Báwo ló ṣe rìn?
Èmi àti àbúrò mi la jọ nígbà tí tá a rí pé àwọn oníbodè ò sí nílé tí ó ti wá wà nílé, mo wá ní pé wá jẹ́ kó lè fẹ́ kó máa lọ sí Ọ̀yọ́ pé ká padà sọ́dọ̀ mummy wa ni a fi ń lọ tí a fi nàmọ̀nàmọ̀ ní àwọn mummy kan báyìí fi wá tó fi kó wa wá bí.
Jọ, ẹ ń lọ Ọ̀yọ́ láti St Paul, ẹ ń rìn lọ Ọ̀yọ́ ẹ?
Bẹ́ẹ̀.
Ẹ ń rìn ẹsẹ̀ lọ Ọ̀yọ́ láti Yemẹtu Ìbàdàn. Ah. Olórí àwọn ọmọ líle gun òtó bẹ́ẹ̀ skélébé wọn bí dáa kó rìnsẹ̀ lọ Ọ̀yọ́ láti Ìbàdàn. Ẹ ṣé ẹ rìnsẹ̀ lọ Ọ̀yọ́, ṣé ẹ lọ bẹ́ẹ̀ rí ni ẹ̀yin ọmọ yìí express? Ok, ṣé mọ́mí yìí ti kọ ọ́rádì yín ni?
Ẹ wọn sì lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá.
Mú kan nu méjèèjì.
Ọ̀yọ́ ni mummy wà.
Ṣé mọ́mí ẹ ti lọ́kọ mi ni?
Bẹ́ẹ̀.
Dáàdì ẹ náà ti fẹ́ yàwó mi?
Bẹ́ẹ̀.
Musliudeen Ibrahim.
Ibrahim.
Àbúrò rẹ tẹ́ wá jọ ń lọ ńkọ́? Ah. Àbúrò rẹ àbẹ́gbọ́n rẹ?
Àbúrò mi.
Ah! Súnmọ́ ẹ̀gbọ́n rẹ. Sọpọ́lọ́ olùẹ̀gbọ́n rẹ. Olùẹ̀gbọ́n rẹ. Ah. Jọ, màmá kan náà ló bí yín?
Bẹ́ẹ̀.
Màmá kan náà ló bí ẹ̀yin méjèèjì?
Bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ bọ́ bì.
Ẹ níbo ni màmá yín wà lọ́yọ̀ọ́? Sábó. Kí ló kọ màmá yín àbí kí ni wọ́n fi máa pè wọ́n? Ọmọ mọ́mí ẹ́ Àǹtí Zainab, ẹ yà súnmọ́ kínní. Kí ló kọ màmá yín?
Àǹtí Ṣáínà.
Àǹtí China ní Sábó lọ́yọ̀ọ́. Àǹtí China, àwọn ọmọ yín wà ń bí o ní Sábó lọ́yọ̀ọ́. Kí ló kọ tiẹ̀?
Mustapha.
Musliudeen àti Mustapha, àbí Musliudeen àti Mustapha, wọ́n wà ń bí o. Iṣẹ́ kí n dáàdì yín ṣe? Ẹ́ àgbo. Àwọn ọmọ yín wà ń bí o. Kí ló kọ bàbá yín tó máa pè wọ́n? Ẹ́ bàbá alápá tíra, alápá tíra níyẹn máa tún bàdàn. Àwọn ọmọ yín wà ń bí o. Ẹ yọjú sí wa. Ṣé bàbá wọ́n fìyà jẹ yín ni ẹ fi ń wá mọ́mí yín lọ ni? Wọ́n fìyà jẹ yín. Ẹ bọ́ báyìí. Ah, kábíyèsí o, kọ́kọ́rọ́ alátẹ̀sẹ̀ ń rí nǹkan o. Ṣé ẹ rí nǹkan o? Ó di mẹ́ta báyìí tó jẹ́ pé broken home ló fà á. O kókó lé ọkọ, ọkàn dọ́mọ́lẹ̀. Tó bá jẹ́ pé o fẹ́ kọkọ náà dandan sẹ́ni ọkọ ọmọ rẹ mọ́kọ rẹ ni. Somebody is crying. Ah, ẹlẹ́mọ̀ sunkún. Kí ló tó ń sunkún? Ó yá, kí ló ṣẹlẹ̀? Why are you crying? Kí ló orúkọ rẹ? Súnmọ́ wájú, súnmọ́ wájú, súnmọ́ kínní.
Adédoyin.
Súnmọ́ kínní dáadáa.
Adédoyin.
Adédoyin, kí ló ṣẹlẹ̀? Sọ fún mi, kí ló ṣe ẹ́? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sọ̀rọ̀ fún mi, bá mi sọ̀rọ̀. Mọ́mí ẹ̀ ń kọ́? Wow. Sẹ́nìkan náà ẹ ni? Ẹ́ ta ló nà ẹ́? Wọ́n nà ẹ́. So why are you crying? Ó yẹ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀.
Títí wèrè.
Dádì ẹ wá ń kọ́?
Wọ́n ti kú.
Ah! Kún bẹ́ẹ̀, kún bẹ́ẹ̀, kún bẹ́ẹ̀. Àwọn fámìlì mọ́mí ẹ wá ń kọ́? Ọmọ yìí, bọ́ síbi ẹ gbé kámẹ́rà kúrò lójú ọmọ yìí. Kúrò bẹ́ẹ̀ yẹn, ìwọ náà ń sunkún ni. Ah! Ẹ má balẹ̀ ìjẹ́ fún mi ẹ̀yin ọmọ yìí, èmi èrè kún lójú ọmọ kékeré o. Ẹ ó yá, máa bọ̀, máa bọ̀, máa lọ sí di mic yẹn. Máa wọ̀rẹ̀. Ẹ gbé kámẹ́rà kúrò lójú ẹ jọ. Ọmọ ilé, súnmọ́, súnmọ́ kínní ẹ̀. Súnmọ́, bá mi sọ̀rọ̀, má wọ̀rẹ̀. Mọ́mí rẹ ńkọ́?
Mọ́mí mi ti di wèrè.
Mọ́mí ẹ ti di wèrè. Dádì ẹ ńkọ́?
Wọ́n ti kú.
Àwọn fámìlì mọ́mí ẹ wá ńkọ́?
Ó ti ìgbà tí mọ́mí kan báyìí wá, ìgbà tí ó jọ mọ́mí mi sọ pé ká máa jáde, ó wá jọ ọjọ́ kan. Mọ́mí, daddy, mọ́mí kan bá wa mú wa lọ sí ibi kan, wọ́n wá sọ pé àwọn fẹ́ wá lọ help wa. Wọ́n wá mú wa lọ sọ́dọ̀ Tálẹ́, nítorí pé àwọn náà rédíò náà làwọn náà máa ṣe. Ìgbà tó wá, a wá dé bá wa, wọ́n wá sọ pé kí ló ṣẹlẹ̀, a wá sọ gbogbo ẹ̀. Wọ́n mú mi délé. Àwa, ìgbà tí mo wá ń lọ school, ìgbà tá a wá dé school, mi wá wá ẹni tó lọ kó bá mi pé mo lọ ń kó dómi lọ school, mi kẹ̀ kí n kó dómi lọ school. Mo wá lọ sọ fún wọn pé kó lọ bèrè lọ́wọ́ Sọfíà bí a máa ń kó lọ. Sọfíà jẹ́ sọ pé mi kì í kó ẹni tí lọ, pé òun ò tí ì ń dómi lọ́wọ́ mi rí.
Níbo ló ń gbé tẹ́lẹ̀ báyìí?
Àgọ́ mò ń gbé tẹ́lẹ̀.
Lọ́dọ̀ àwọn èèyàn mọ́mí ẹ̀?
Bẹ́ẹ̀.
Kí ló tó wá, báwo ló ṣe wá kúrò ńbẹ̀?
Ìgbà tí mo rí mọ́mí mi, mo wá ní pé, ìgbà tí wọ́n help mi, wọ́n wá ní pé tí màá jẹ́wọ́ pé àwọn máa lé mi dànù. Wọ́n wá jẹ́ n súnlé, mo wá lọ sí small school kan báyìí. Ó wá di ìdajì, mo wá kúrò ńbẹ̀.
Ok, dádì ẹ̀ ńkọ́?
Wọ́n ti kú.
Ok, Just leave that place. Kúrò ńbẹ̀. Kí ni orúkọ ẹ o? Ẹ padà síbẹ̀. Hmm? Ọmọ ọdún mélòó ni ẹ́?
14.
Kí ló ṣe ẹ́?
Daddy mi àti mummy ojoojúmọ́ náà máa jà. But mummy kan sì ṣe náà máa pa lọ́dọ̀ daddy mi ìgbà tí ó yá. Daddy mi sọ pé ọmọ àlè ni mí, pé àwọn ò dá daddy mi, àwọn ò dá mummy mọ̀ pé àwọn kọ́ làwọn bí mi. Mummy wá sọ, daddy mi wá sọ pé ẹ̀gbọ́n àwọn ní ọdún mummy tí wọ́n fi lóyún tèmi. Ìgbà tí daddy mi ó sá lé mi fọ́dún kan. Ìní sùn ló lé mọ́ àti wọ́n sùn káàkiri. Ìgbà tó yá ni mo fi sá kúrò lọ́dọ̀ wọn. Mo wá rí wá ń bàdàn lálẹ́ yìí, wọ́n wá mú wa wá síbí.
Túndé, is that what you said? Kí ló wá ṣẹlẹ̀ sí wọn náà?
Gbogbo lọ́dọ̀ ní daddy mi nínú.
Ta ló, ọkùnrin wo ló fọwọ́ kàn ẹ́?
Tí bí máa pa mi, tí bá tọ owó, tí bá sọ pé ká ó fún mi lówó ìsílẹ̀ jalè. Pẹ̀lú mo máa rẹ́ fún mi.
Wọ́n máa rí ìpẹ́. Ó ti tó ẹ̀mélòó?
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta. Àwọn tó ń rape yẹn, só dá wọn mọ̀? O ò dá wọn mọ̀. Níbo náà ti máa ń ṣe é? Sátọ̀yọ́ ló ti wá Ìbàdàn ni?
Àti Ìwó.
Àti Ìwó ló ti wá Ìbàdàn. Ó yá, kúrò ńbẹ̀. Kí ni orúkọ daddy ẹ? Muyideen kíni? Muyideen kí làwọn èèyàn máa ń pè é? Tẹ́ ẹ bá mọ Muyideen bàbá Ìyábọ̀ níwò, níbo lọ́dọ̀ wọn níwò? Muyideen bàbá Ìyábọ̀ nílé Ọmọlé níwò. Muyideen bàbá Ìyábọ̀ nílé Ọmọlé níwò. Àkànfẹ́ ìwó mọ̀ bẹ̀. Muyideen bàbá Ìyábọ̀ nílé Ọmọlé níwò. Ọmọ rẹ rèé o, súnmọ́ microphone. Pẹ̀lẹ́ o, sọ̀rọ̀.
Dámilọ́lá ló kọ mi.
Ẹ padà bẹ́ẹ̀.
Mo ṣẹ̀lé. Mo kọ́kọ́ máa ní kí n lọ pọn mi, mo wá ń pọn mi.
Ó sẹ́ńlé, wọ́n fẹ́ nà ọ́, òun ló fi jáde ní tiẹ̀.
Kò sí torí.
Kí ló fi wá jáde níta? Torí ọjọ́ ti lọ ni o.
Má sọ wípé kí n lọ pọn mi, ọ̀rẹ́ eléyìí wá wá bá mi. Ó ní owó.
Ọ̀rẹ́ ta ni?
Ó ní.
Ṣé ẹjọ́ wá ni láti wò ó? Ok, níbo lọ́dọ̀ tí ní wò ó? Kí lórúkọ rẹ?
Dámilọ́lá.
Dámilọ́lá kí ni?
Emmanuel.
Dámilọ́lá Emmanuel. Kí ló kọ daddy ẹ?
Emmanuel ló kọ daddy mi.
Emmanuel kí ni wọ́n máa ń pè é?
Emmanuel Effiong.
Emmanuel Effiong láti Ìwó. Emmanuel Effiong, Dámilọ́lá ìsì ẹ̀ ẹ́ daddy ẹ ti kú. Ah, ó mummy ẹ̀ ń kọ́?
Wọ́n ń bẹ láyé.
Wọ́n ń bẹ láyé, má sunkún o. Kí ni wọ́n àwọn èèyàn mọ mummy ẹ̀ sí?
Adéọlá.
Adéọlá kí ni?
Adéọlá Navigator.
Adéọlá Navigator. Adéọlá Navigator nílùú Ìwó. Adéọlá Navigator nílùú Ìwó. Ẹ máa bọ̀ lágídígbò. Your daughter is here, your daughter is here. Oya, thank you. Last but not the least, last last but not the least, ṣé Sokoto school wo lélẹ́yìí?
Yes, Sokoto school.
Bí ẹnu sí máìkì ọmọ yìí súnmọ́. Sokoto school wo ni?
Aṣọ tí wọ́n fún mi.
Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Ọ̀dà, kí ló kọ rẹ?
Ambali Dikrula.
Ambali Dikrulai láti bo ni?
Láti Kọ́lọ́kọ́ Ìjà.
Kọ́lọ́kọ́ Ìdí Àràbà, ọ̀dọ̀ àwọn skélébé ni Kọ́lọ́kọ́ Ìdí Àràbà. Ìwọ ti dàgbà, 32 years. How old are you?
15.
Ah, eh. Eh. Lọ́mọ ìpera rẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ ìwọ náà wàá wojú eléyìí sí àá ó múlẹ̀ láti kó lóyún, ó ti ẹ̀ dúró dọ̀la. Ẹ̀hẹ́n.
Bó ló ṣe jẹ́? Kí ló dé tó jáde ńlé? Níbo ló lọ, ń bolo tí ń bọ̀ kí wọ́n tó rí ọ? Mọ́mì nǹkan, daddy nǹkan, iṣẹ́ kí náà méjèèjì ń ṣe? Àwọn méjèèjì wà.
Ara wọn jọ wà pọ̀.
Àwọn méjèèjì ọjọ́ wà pọ̀. Mọ́mì ẹ ti lọ́kọ mi. Níbo wọ́n lọ? Mo wọ́n wà?
Wọ́n lọ sílé bàbá wọn.
Wọ́n ti kúrò nílé ọkọ, wọ́n ti ń gbélé bàbá wọn. Daddy ẹ ti níyàwó mi tiwọn?
Àǹtí níyàwó mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló tó wá kúrò nílé?
Lálẹ́ mo gbé ọjà 6,200 lọ.
Ó wá fi ta tẹ́tẹ́?
No. Mo wá pa ₦2,100.
Ok, ọjà 500 tó kù, ọ̀sàgbé wálé. Ẹ kí ló wá dé? Kí ló ṣe? Wọ́n lọ gbọ́dọ̀ ta tán ni?
No.
Kí ló wá ṣẹlẹ̀ sí ₦2,100 ọ̀nà?
Ara mo ná 600 ń bẹ̀.
Ọ̀nà 600 níbẹ̀. Ètò kù sí bó kó fún ẹ?
Bẹ́ẹ̀.
Ẹ kí ló tó wá jáde ńlé?
Ìgbà tí ó di àárọ̀ ọjọ́ kejì, ìgbà alẹ́ ọjọ́ náà, wọ́n sọ pé tí màá rówó àwọn rí pé àwọn ò pa mí.
Ní o fi sá jáde ńlé. Ta ló lọjà tó kiri lọ?
Mímí.
O ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ló wà?
Bẹ́ẹ̀.
Nígbà táwọn méjèèjì lọ lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀dọ̀ mọ́mí ẹ̀ lù wọ́ wà ní tiẹ̀. Kí ni nǹkan náà tó kiri lọ?
Mẹ́mẹ́ àtẹ̀kọ́ ni.
Mọ́mí àtẹ̀kọ́. Àwọn èèyàn dẹ̀ rà á?
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ jẹ́, ṣùgbọ́n kó o dówó padà lé wọn náà sọ owó òkè abẹ́kọ̀ lọ jẹ tó bá wọn. Kí ló fowó ń ṣe gangan láàrin èmi àti ẹ̀? Kí ló fowó ń ṣe?
Mo fi jẹ.
Búrẹ́dì ₦600 ló fi jẹun. Ẹ́ dá mi lóhùn.
Ìgbà tí mo rí pé ebi ń pa mí ni.
Ṣé wọ́n fún ẹ lóúnjẹ lé ni?
Mi ò kí jẹun tí mo bá fẹ́ kiri lọ.
Tó bá délé ló máa jẹun.
Bẹ́ẹ̀.
A simple thing, wàá dẹ̀ mú mọ́ínmọ́ín kan, ẹ̀kọ́ méjì. Ṣé ọ̀wà better ju 600 tó náà lọ? Èló lẹ́ẹ̀kọ́ kọ̀ọ̀kan?
₦100.
Owó náà ti ń pọ̀ o. Èló mọ́ínmọ́ín?
₦100.
Ẹ̀ ₦300 nù. Tó bá sì lè tẹ́ ní kí ló dé, ebi pa mí o, mo sì mú mọ́ínmọ́ín kan, mo jẹ̀kọ́ méjì o, so láti hold body kí n fi padà délé o. Wà á ná sísọ.
Wọ́n tún ná mi náà tí mo bá nà.
Wọ́n tún náà ni ó kúyà ọmọ ọlọ́mọ ogun bó ń bá lè jẹ́ kọ̀ọ̀kan wọ́n nà náà ó kúyà tẹ̀ra àwọn lọ́rùn gbogbo gómi. Kí lórúkọ rẹ?
À ń bá lè dé kúrò la.
Ṣé nbọ ni màmá nbọ ni mo sọ pé màmá rẹ ń gbé?
Kọ́lọ́kọ́ ìdí ara.
Kí làwọn èèyàn máa pè wọ́n?
Ẹlẹ́yà.
Ẹlẹ́hàá kí ni? Sọ ìpẹ́lẹ́ ẹ́.
Rashidat.
Ẹlẹ́hàá Ràṣídá ní kọ́lọ́kọ́ ìdí àràbà, àǹbàlí ti wà ń bí o. Ẹlẹ́hàá Ràṣídá yẹ ẹlẹ́kọ̀ọ́ àti mọ́ínmọ́ín ní kọ́lọ́kọ́ nídìí àràbà, àǹbàlí ti wà ń bí o. Ẹlẹ́ẹ̀nà parí torí ọ̀sọ̀ ₦600 sókè. Gbogbo ẹ̀yin tí mò ń pè yìí, àbí tẹ̀ ń wojú àwọn ọmọ ìtẹ́ ẹ̀dá wọn mọ̀, mò ń retí yín láàárọ̀ ọ̀la iléeṣẹ́ rédíò Àgídìgbò, kájọ jókòó, kájọ ṣe kínni, kájọ sọ̀rọ̀. Kélébé àti pélébé, ṣùgbọ́n mẹ́ta ọkùn mélòó, méje inú àwọn méje tó kù, bàbá kan ti dé nínú wọn o. Bàbá méjì gan ni. Ẹ ṣé lóòótọ́ ni sọmọ ìlú ẹ̀gbọ́n?
Eléyìí lẹ́gbọ̀n, bẹ́ẹ̀ ni.
Eré ìlàbúrò, kí ló ṣẹlẹ̀? Wáì ẹ bá ń sọ bá ẹgbẹ́ mi sí máìkì sẹ̀, kí ló ṣẹlẹ̀?
Alhamdulilayi.
Kí ló dé àbúrò ga ìjẹ̀gbọ́n lọ?
Kádàrá Ọlọ́run nìyẹn.
Kádàrá Ọlọ́run ni.
Inshallah.
Ìyá wọn ń kọ́?
Ìyá wọn bẹ.
Ẹ jọ wà pọ̀ mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ọtọ́dún mélòó tí ìyá wọn ti kúrò lọ́dọ̀ yín?
7 years later.
7 years ní tẹ́ ẹ ti ń tọ́jú wọn.
Ẹ plus kan wà ń bẹ̀.
Ẹ gbẹnu sí máìkì yìí o, mọ̀ tó ṣe fún yín o.
Plus kan wà ń bẹ̀ yẹn. Ní ọjọ́ tá a ti ń wá wọn gangan, ibẹ̀ ni màá ti mọ̀rọ̀ sọ.
Ó tó gbà àwọn tẹ́ ẹ ti ń wá wọn?
Sunday.
Sunday, ok.
Àjọ jẹun àárọ̀ tán lé mi, mọ̀lẹ́dá bóyá fún wa kó mọ̀ lọ sọ́fíìsì. Wọ́n dẹ̀ ń play ball lẹ́gbẹ̀ẹ́ lé mi. Nígbà tó di 2 o'clock tí wọ́n pèrò, wọ́n lọ kírun mosque. Èmi ò sí nílé. Nígbà tí àwọn mi wá dáná oúnjẹ tán, tó di 10 after 2 tí ò rí wọn, wọ́n á pè mí kó wọn láwọn ọmọ yìí. Wọ́n á ní kó ní káwọn yòókù wọn wá wọn lọ, pé ó sì kàn fẹ́ dúró kí asùn kan tó wá jẹun lé mi. Nígbà jẹ́ kí wọn kì í pẹ́ǹtà bẹ́ẹ̀. Fine.
Èyí tó jágbà yìí, kò serú tó ṣe rí lálẹ́, kò serú ẹ̀rí tó ti dé, torí ìyá ẹ̀ fi ilẹ̀ fún mi ni. December 16, 2023 ni mo lọ mú ilé lọ́dọ̀ yẹ.
Ilé?
Bẹ́ẹ̀ni. Kí ló wá ṣẹlẹ̀ mẹ́rin ni pé eléyìí ló kó fáírọ́ọ̀sì yẹn rè yìí.
Eléyìí ní virus.
Irú fáírọ́ọ̀sì tó ní ni pé Fine.
Virus kọ́ mọ̀ sáàkì. Òun ló kóra àgbà rẹ̀.
Torí ẹ̀ mú wá bá mi nìyẹn.
Torí ẹ̀ níyà rẹ̀ náà fi mú wá.
Mo ní kí n wá mú. But n tí ò ní jẹ́ ń sọ̀rọ̀ jù mbẹ̀ ni pé àwọn ẹlẹ́kọ̀ọ́ ti jó yíya pé yíya àgọ́ yàrá ti lè wó mẹ́ gé yàrá lè wà lédè tí ìyá wọn bá ti lè ní scratch yọ̀ràn rẹ̀. Ìdí nìyẹn, Alhaji. Mo ti fún ara mi ni mo post nǹkan yẹn lálẹ́ ẹjọ́ Sunday tí nǹkan yẹn ṣẹlẹ̀. Mo post sí Aládẹ̀mí, Pastor Kẹ̀lání, àtẹ̀yìn náà.
Èmi?
Inshallah Rahman, ó wà lọ́wọ́ mi bí.
Èmi ò jiyàn bọ́rọ̀ tèmi
Bẹ̀tí mo mọ̀ pé bọ́rọ̀ tí yín ṣe rí ni, torí mo ti mọ̀ yín kí ìtọ́jọ́ díẹ̀.
Bọ́rọ̀ mi ṣe rí ni.
Mo ti mọ̀ yín kí ìtọ́jọ́ díẹ̀.
Bó la ṣe wá?
Kódà wọ́n tún ti announce wọn gan ní oko nítòsí Èjìgbò, ẹni tó announce wọn lélẹ̀.
Nítòsí Èjìgbò?
Bẹ́ẹ̀ni.
Kí ni wàá bá dé tòsí Èjìgbò?
Ibi abáléyàn sí náà lábàá sọ.
Ẹ léèyàn Ìbàdàn?
Àléyàn Ìbàdàn.
Ẹ wá sí-
Kódà bí mo ṣe ń tọ̀yọ̀ dé gangan tí mo lọ fún DPO Yemẹtu ní àbọ̀ tí mo bá bọ̀, tí mo jáde padà tí mo ń lọlé ní àwọn ará àdúgbò ń pè mí pa àwọn ti rí wọn lágídígbò. Ibẹ̀ náà mo ti pọ̀ ọ̀rẹ́ mi tá a ti gbọ́kàrà tá a ti mọ̀ bí àtọ̀rẹ́ mi àtọlọ́kadà mẹ́ta.
Ọmọ ìmọ̀ náà ń lọ Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ ni, nǹkan sọ fáwọn ọ̀rẹ́ wọn náà nìyẹn. Àwọn ọ̀rẹ́ wọn wá jẹ́ kí n mọ̀ pọ̀ Ọ̀yọ́ ni wọ́n lọ, ṣùgbọ́n nínú tí wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sáwọn ọ̀rẹ́ wọn nígbà tí wọn ò sí nílé ni mo ló ṣe ń gbọ́.
Ẹ lọ́dọ̀ ya wọn lọ́yọ̀ọ́ àbí?
Mo ti lọ bẹ̀ tí à ń sọ fún mi pé mo fọmọ sògùn owó ni.
Ẹ wà ní kó wọn lọ lálẹ́.
Alhamdulilayi.
Ẹ bá mi, ẹ fún mi ní nọ́mbà ìyá wọn.
Ó ń bẹ lọ́wọ́ mi bí.
Kí ìyá wọn ó rìpọ́ọ̀tì sí bíi láàárọ̀ ọ̀la. Ẹ bá ń pe nọ́mbà wọn kí n gbé sí ju gbogbo ayé ọgbọ́ pé mò ń pè wọ́n, kí wọ́n ó rìpọ́ọ̀tì sí bíi láàárọ̀ ọ̀la.
Ọlọ́run ṣe ń bá wọn.
Káwa yanjú ẹ̀, torí kí mi ò mọ̀ bá àtúnṣẹlẹ̀ mọ́.
Ìmọ̀ọ́sẹ̀ ti bí wọ́n lè rí níta mẹ́ nígbà tá a jọ dúró mẹ́ sọ́dọ̀ yín ó wù mí àti gbé kò wù yín àti gbé.
Sọ́dọ̀ mi ò wù yín àti gbé wọn.
Gbé wọn ni.
Kí ni wọ́n sọ?
Wọn láwọn lọ́dọ̀ yá wọn, alhamdulilayi, torí pé ogun tí ń lọ yányán lára wọn kò sí ti mi kí kárí ìyàwó àfa mi along, torí ọ̀ ni mo ti kéwù.
Ọ̀yá, ẹ bá ń pè ya wọn, ẹ bá ń pè ya wọn, ẹ bá ń pè ya wọn.
Tẹ̀tẹ̀ kòkó àbọ̀dé lọ. Ìyẹn lára. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
No, ọkú nọ́mbà yẹn ò lọ.
Bẹ́ẹ̀ni, ó wà ṣùṣọ́fù.
Oh, that's fine. Ẹ máa bọ̀ ní aago 10 láàárọ̀ ọ̀la. Ẹ fún wa nọ́mbà yẹn kẹ́ tó lọ, àwa ó ti pè é.
Torí DPO Yemẹtu ti wà wíyẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí, DPO Òjòǹgbòdú ti wà díẹ̀ wíyẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí, DPO Àtìbà wọ́n ti wà wíyẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Á dẹ̀ ní kó máa bọ̀. Ó di mẹ́ta sàn mo sì ṣe ọlọ́pàá ní tó fi á di DPO mẹ́ta.
Ṣe mọ̀ pé Ọ̀yọ́ ni wọ́n wà ní ìmọ̀mọ́ wọn wà. Ó ṣe kó jẹ́ pé láti pé nínú statement tí wọ́n ṣe pé Ọ̀yọ́ làwọn arìnrìnsẹ̀ lọ.
Ọ̀yọ́ ni wọ́n ń lọ o.
Fine, láì dẹ̀ dágbére fún èmi tí mo bí wọn, tí mi ò dẹ̀ mọ anything pẹ̀lú wọn, tó bá ti kán bá dé ẹ̀ báyìí náà, bá a ṣe máa get wọn náà nílé.
Ọ̀yọ́, ẹ má rí.
Alhamdulilayi.
Tó bá dọ̀la, àwa ó.
Ní 10 o'clock.
Ṣé 10 yẹn ò yájú sá ẹni tó ń bọ̀ látọ̀yọ́?
Bàbá kọ̀, ìyá kọ̀.
No, as in the number tí ò lọ ní ìsìn ká tó rí pé ní.
Màá pè lálẹ́, bí màá pè lálẹ́, màá pa àwọn family ẹ̀.
10 o'clock, thank you. Ẹ máa lọ.
Jazakallahu kulla khairan.
Ẹ máa káwọn ọmọ lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.